Bismillahir Rahmanir Rahim. Allahu Akbar, Allahu Akbar.
Ẹ táwa ń lẹ́yìn bọ̀ láti tàgbà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ dáhùn. Kí ló ṣẹlẹ̀ báyìí nísìn?
Inú ń bí mi fún ìmáàmù àgbà.
Ìmáàmù kí wọ́n ṣe? Àbí kò fẹ́ yẹ máàmù ni? Àbáyé máàmù fẹ́ bàjẹ́ ni? Ṣé èsè pé ìmáàmù yọ̀ ó yọ̀ ṣubú nílé ẹ̀wẹ̀? Àbí kò ní í dáa fún ọ ni?
Ẹ fẹ́ gbálàyé lẹ́nu mi àbẹ́tẹ́ wa bá ń kọ́. Bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin àfáà wa, ẹ kú rè, ẹ kú wàhálà látàárọ̀. Ṣe é rí Ọlọ́run lọ́mọ máa dá mi bó ṣe dá mi, ó sì fi mí sọ lórí yín kí ẹ̀yin kí ẹ máa jẹ nínú ọlá mi, ṣùgbọ́n ẹ fẹ́ mọ̀, ẹ ṣe bí bákan náà láàárín àrí bákan náà o, àjúra wa lọ.
Ẹ̀yin ò fi ṣẹ̀sìn wàláhì tẹ́ ẹ fẹ́ ra wọlé, èmi ò ní bá yín fọwọ́ sí i torí ẹ̀sìn tẹ́lẹ̀ fẹ́ fi ṣe yẹ̀sìn ní òbàdé.
Bọ́ọ̀ lọ́wọ́ sí, bọ́ọ̀ lọ́wọ́ sí, èmi ti ń bẹ́ sí i lọ.
Kí ló ṣẹlẹ̀ bí ẹ̀rọ lọ? Bàbá ṣẹlẹ̀ pé ẹ̀kọ́ lùmí sójú yín fọ́ ni.
Ìwọ lọ kọ́ lù mí.
Bàtà ẹ̀kọ́ dúdú ìgbélé tẹ̀ ló gíláàsì ní kí ló ṣe.
Aláwọ̀ ẹ̀yin omi ẹ̀ ẹ̀ tẹ́ bá sọ̀rọ̀ ní chief imam afa ńlá.
Ẹ dákẹ́ lọ́nà ṣe jọ kí ni gbogbo àfa ńlá ta ló máa yà láyà àfa yín.
Láìla.